الرجيم.
Àmín, àmín, àmín.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
وبه نستعين، رب زدني علما.
Àmín.
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك
Àmín. Àmín.
أو يقتلوك أو يخرجوك.
Àmín. Àmín.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر.
آمين.
تمادى ولا يوهنك كيل العوازل فربك كافي عبده حين يزأر. تمادى أيا من آس فضل تكتبي بنشر كتاب الله فالله يشكر. تمادى برفاق الأنام بدعوة تسد وتأمي عن ضلال ستؤجر. تمادى بإيضاح سبيل لسالك فذلك صنع الأنبياء المنشر. وقاك إله الخلق دوما في إرثه زنونا ذوي الأشرار ترا ويستر. أصلي صلاة مردفا بسلامتي على من أتى والكون في الهلك يزهر. على من أتى والكون في الهلك يزهر.
Alhamdulillahi rabbil alamin.
آمين.
Arrahman rahim maliki yawmiddin.
آمين.
Mo kí bàbá wa àgbà, bàbá wa ọlọ́lá wa, bàbá wa tí wọ́n bá wa ní Ọlọ́run jó kọ papọ̀, bàbá wa Abu Hanifa tó ń pè ní Anafi, kábíyèsí wa onígàmá tìlú Gàmá.
Ṣéwù.
Ẹ bá ti rẹ́ni tí òṣèṣe wò ní kó pé mẹ́ta.
Ṣéwù. Ṣéwù.
Allahu yasimuka minan nas.
Minan nas.
Àmín.
La takhafu darakan. Wala hawla wala quwwa.
Àárín pẹ̀lú Ọlọ́run. Ọlọ́mọdé ọba jẹ́. Bàbá níjọ́ ní ìta wá sọ́dọ̀ yín, àdúrà tí mo ṣe náà ní ìtúnṣe yìí.
Kí làdúrà yẹn bàbá ẹja tún ṣe ní.
Masha Allah.
Àtẹ̀yìn àtìlú ọlọ́mọkẹ̀yìn síra yín.
Àmín.
Má jẹ́ kí ìlú ọkọ̀ tọba.
Àmín.
Má jẹ́ kọ́bọ ọkọ̀ tìlú.
Àmín.
Má jẹ́ kí ìlú gbóná mọ́ba.
Àmín.
Má jẹ́ kọ́bọ gbóná mọ́lù.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín.
Àmín
Àmín ya Allah.
Bàbá wa tí wọ́n wá pẹ̀lú wọn, apá àlàáfíà wọn ń bí, mo kí wọn púpọ̀. Bàbá wa tí wọ́n fi àwọ̀jọ oṣù Allah Muhammad
Sallallahu alayhi wa sallam.
débi wọ́n jọjọ kú papọ̀, mo kí wọn púpọ̀.
Àbá máa dákọ lọ́kọ̀ọ̀kan, àlejò ló sojú ààrẹ di jígà olójú wọn sálẹ̀.
Bàbá wa tó tún sẹ̀ dé láìpẹ́ yìí náà, mo kí àwọn náà dáadáa.
Àtúnkí àwọn náà.
Masha Allah.
Ìwà kẹlùkù àwọn olóyè bàbá àtàwọn bàbá baálẹ̀ tó tẹ̀lé àwọn bàbá débí.
Níjòkó, níkàlẹ̀. Bẹ́ẹ̀ni.
Àríyá tọ́lọ́mọlọ́mọ níjọba jẹ́.
Àmín.
Ọlágbára la hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo wá kí gómìnà wa níjòkó. Bẹ́ẹ̀ abára bilo gómìnà tó lóun ò rí gómìnà, èyí tó ń bínú Ọlọ́run ni.
Kò sí nǹkan kan lára olúwa ẹ̀ nù.
Láàrin rẹ̀ wà níjòkó.
Masha Allah.
Bẹ́ẹ̀ ọba ní díjẹ yín.
Bẹ́ẹ̀ni, gómìnà gan rèé.
Ẹ̀yin gan ni gómìnà.
Bó ti rí gangan nù.
Masha Allah.
Àríyìn pẹ̀lú wọn, ọlọ́mọdé ọba jẹ́.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn torí Ọlọ́run.
Àmín.
Mo wá fi tí mo fi kí gbogbo àwọn olówó lónìí.
Àwọn èèyàn kẹ̀kẹ́kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn olówó lọ́la, àwọn olówó láíláí.
Insha Allah.
Wọ́n wà ní jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Láti bí ó ti bẹ̀rẹ̀ níhìn.
Débi ó dé dúró.
Arówó Malé Òjò wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí Ọlọ́run ní mọ̀ kọ́ wọn ò fi bẹ́ẹ̀ pọ̀. Ọmọ wẹ́ẹ̀sì wà ńbẹ̀. Kọ́dà sẹ́wẹ́lẹ́ náà olówó lòun náà wà.
Ọ̀làmúkáyìlá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín ni mo kí púpọ̀. Gravity mo kí yín, Iyemọja mo kí yín.
Masha Allah.
Gbogbo ẹ kẹ́ ẹ pèrè ẹlẹ́ja mo kí yín púpọ̀.
Masha Allah.
Àti bàbá tó ní pure water, bottle water ní kùntù yìí ti jẹ́ ẹ.
Olak.
Tọ̀ gbogbo yín náà mo fẹ́ kí lọ́kọ̀ọ̀kan.
Masha Allah.
Àárín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run níjọba jẹ́.
Àmín.
Allahumma amin.
Látẹ̀lé principal wa ní gọ́ọ̀mẹ̀ntì high school, government high school ní Adíta.
Bẹ́ẹ̀ni.
Alájà wa náà ń bẹ́ jòkó yìí.
Insha Allah.
Wọ́n ti náwó látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Látọ̀dọ̀ tí gbogbo àwọn obìnrin tó wà ní jòkó yìí, ajógbẹ̀rú wà ń bẹ̀.
Ah.
Àti gbogbo ìyá àdùnnú, ìyá abẹ́rẹ́ ẹjọ́ àbí ẹjọ́ labẹ́rẹ́.
Abẹ́rẹ́ jó.
Tọ́.
Abẹ́rẹ́ jó.
Allah.
Mo kì í púpọ̀. Gbogbo yín ẹ̀yin ìyá tẹ̀ mẹ́ jòkó yìí pátápátá ẹ̀ ní sòfò ọmọ láíláí.
Allahumma amin.
Amina.
Ẹ sáà mi bẹ ní ọgbádùn dáadáa.
Amin ya Allah.
Ọmọ bàrẹ̀ àmà mo kì í púpọ̀. Ọlọ́wọ́ kára kún àlùbáríkà rẹ̀ sí.
Masha Allah. Allahumma amin.
Ọlọ́wọ́ afa lọ́dọ̀ Ọlọ́run.
Amin.
Abọ́lájí Tẹ̀jídí ní Bọ́lájí Galajima tí ń darí ètò.
Masha Allah.
Bọ́lájí dà méjèèjì ni elétò Bọ́lájí ẹ ti ń darí ètò Bọ́lájí ẹsẹlẹ́nsì wa Bọ́lájí ń ti ń ṣètò tó yẹ.
Ní kókó ń bì ló.
Ọlọ́wọ́ kára kún àlùbáríkà yìí.
Amin.
Gbogbo yẹn pátá inú wa máa dùn.
Insha Allah.
Tábà bá yín pàdé.
Bẹ́ẹ̀ni.
Torí pé bẹ́ẹ̀ ti gbé lórí lórí ẹ̀ tẹ̀ lórí lójúmọ́lẹ̀.
Wọn ò bà wá lójú jẹ́ bàbá.
Ọlọ́run ní dọ̀tí yín láíláí.
Allahumma amin.
Ẹ̀ sì ní kúrú lẹ́mìí.
Àmín.
Ọlọ́run jẹ́ gùn lẹ́mìí dáadáa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Lábẹ́ bẹ́ẹ̀ mo wá kí Abọ́lájí Tẹ̀jídé ní fúnra ẹ̀.
Tó kó wa
Àrólé Kùránì.
Àrólé Kùránì.
Bàbá wọn ní gàmọ́ ọlọ́njáde yín pẹ́.
Allahumma amin.
Níjọ́ tí wọ́n kọ́ bọ́mọ yìí pàdé.
Tẹ̀jídé ní má pín nǹkan o.
Ọba lóun làrólé òòsà. Mo ní ah.
Òòsà bò ó.
Má kì mí.
Kò sóòsà lọrin.
Ah, òun jẹ́ àròlé òòsà. Ah, ó ní kí n dákun kí n tó lọ. Ah, èyí ní kí ọsẹ. Mi bá kí ọsọ gbà kí n fọ́n súnà mi ó ní fún un. Má jẹ́ àròlé Kùránì, má jẹ́ àròlé òòsà.
Ọlọ́tẹ̀wọ̀n lọ́rùn.
Látijọ́ rẹ̀ ló ti di Bọ́lájí Tẹ̀jídé ní àròlé Kùránì.
Insha Allah.
Ọlọ́run dákun. Èyí tó ń ṣe yìí má jò fi dágbére fáyé o.
Allahumma amin.
Èyí tó ń ṣe yìí má jò fi dágbére fáyé.
Àmín.
Ọlọ́run jẹ́ gbẹ̀yìn rẹ̀ lẹ́yìn rẹ̀ tó dáa fún ẹ.
Àmín.
Ọlọ́run jọ lẹ́yìn rẹ̀ tó dáa fún ẹ.
Àmín.
Ọlọ́run fà mí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Wá wá mi kan jòkó sí.
Má máa rìn kí.
Iṣẹ́ tó gbélé alọ́ yìí ga púpọ̀.
Lọ́ọ́ wá gà kan sìn.
Lẹ́yìn náà mo wá papọ̀ gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa láti ìlú wa nílùú Gánmọ́ lápapọ̀. Torí abáńtà ló lò ní Gánmọ́ ló lò ní.
Insha Allah.
Ẹ̀yin gan ni ẹ lè tó àfààní Ọlọ́run àìbẹ̀lẹ̀ ọ̀hún. Ìlú àlùbáríkà nílùú Gánmọ́. Gbogbo tíjà kò dé ebú ọlọ́mọdé wọ bẹ̀ láyíláyí. Gbogbo ibi tọ́mọ Gánmọ́ bá wà lágbàáyé Ọlọ́mọba anáṣẹ́ àlùbáríkà sí wọn.
Amina.
Àwọn tó ti dáa fún ọlọ́mọ rẹ̀ wọ́n lẹ̀.
Àmín.
Àwọn tó sì rápálá Ọlọ́run fún àwọn sókè.
Àmín.
Ẹ̀ sàmì kó fún yẹ̀mú dáadáa.
Àmín.
La hawla wala
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Àwọn àfa tó kọ́ alal Qur'an.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá ká da fírí ẹ̀.
Àwọn bàbá tó kọ́ ní ìlìmí.
Tí wọ́n sọ wádìí ẹ̀ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtàn yòó kò náà
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Wọ́n já pàtíkó náà Bàbá sínú àwọn ènìyàn lè kó wa lábẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Àmọ́ ń tọ́ ọkọ líyan lórí. Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Bàbá alájà àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbà jẹ àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà tájùlẹ̀ adabi. Àfa àgbà tájùlẹ̀ mọ́mìnì. Àfa àgbà tájùlẹ̀ àrífínà. Àfa àgbà tájùlẹ̀ mọ́ntàkínì. Bàbá àgbà sẹ́wà Alimi.
Rahimahumullah.
Àfa àbígọ́rẹ́. Àfa àgbà alágàkà. Àfa basaru àdágbá. Bàbá wa lè gèrè. Àfa àwò. Àfa salati. Àfa katibi. Àfa kutibi. Àfa sọlágbẹrú òkè súnà. Bàbá àgbà kòbórí karatu lòfógó karatu. Àfa takuti. Àfa kutibi. Bàbá àgbà ẹlẹ́hà. Àfa wa àgbà ní olópin. Bàbá àgbà gbárígidoma. Àfa nsàkámà. Àfa wa dẹ̀mbọ́. Bàbá wa àgbà nísàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹ̀rà, sàlẹ̀ Àkànní, sàlẹ̀ àṣà, sàlẹ̀ kókó, sàlẹ̀ gbóní.
Rahimahumullah.
Bàbá àgbà gbódòfò, sọ́tàfò, màlẹ́fò, kótìjìfò náà kófìyèrèfò.
Rahimahumullah.
Bàbá wọn ṣe àgbáyé bẹ́ẹ̀, bàbá mọ́mọ́ àdínní bẹ́ẹ̀, bàbá kéwìyẹmí bẹ́ẹ̀, bàbá ilé ọlọ́rọ̀ bẹ́ẹ̀, bàbá ilé aláta bẹ́ẹ̀, bàbá ẹlẹ́tẹ̀ẹ̀ta wọn wà bẹ́ẹ̀.
Masha Allah.
Bàbá wa àgbàdì sóró bẹ́ẹ̀ gbogbo yìí wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn sí o.
Àmín.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́.
Ìṣẹ́jọ́ ayé.
Kúránì ló pàṣẹ tẹ̀dá o.
Tẹ́lẹ̀ ó di tá a bá tẹ̀lé.
Ká tó lè sinmi.
Bọ́lá ń bá fún mi lẹ́gbẹ̀rún wa.
Lẹ́gbẹ̀rún àwọn.
Àjàjà kan fún mi lẹ́gbẹ̀rún ọkàn.
Lẹ́gbẹ̀rún ọkàn apálẹ̀ àfà mi ni wo sì máa ṣe.
Ó dáa púpọ̀.
Àwọn àfáà wa ò ní rábù.
Wọ́n nira burú.
Ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Wọ́n ní jìyà.
Àwa náà tí wọ́n kọ́ ká máa máa nira àmín.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà pa.
Kòrónà ọkọ̀ òṣó pẹ̀lú àjẹ́.
Pẹ̀lú àjẹsà tí a máa máa jẹ́ kóró pa ayé rẹ̀.
Àrùn burúkú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ní wíwí kó fún wa wí.
Kó fún wa wí.
Aláwòrán tó ní mímọ́ kó fún wa
Kó fún wa mọ̀. Lọ́lá wọn bàbá tí a lò mọ́ wọn.
Àmín.
Bẹ́ẹ̀wù rẹ̀ já wọlé ṣe bẹ́ẹ̀rẹ̀ kó
Bẹ́ẹ̀rẹ̀ kò ní.
Bágùn tàn já wọlé kó lè dùn.
Ó lè dùn yẹn.
Bàbá ní ajá wọlé wọn lọ́kọ̀ bí ẹran.
Ẹran ni tẹ́lẹ̀.
Kàkà kí.
Nàám.
Ẹni bá kéwù aládàbí.
Aládàbí.
Àbẹ́yàn kéwù màríkàsí.
Márìkàsí.
Àbẹ́yàn kéwù abúhájí.
Abu Aji.
Tí
Ó sì gbé wá
Lẹ́sẹ̀ nígbà kan. Bóṣokò lọ́wọ́ ayọ̀.
Sọ̀gbẹ́ dìgbò.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìnìgbìnì. Láti ọ̀sẹ̀ ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Olówó kówó jọ nítorí ọmọ
Ọlọ́lá kọ́lájọ nítorí ọmọ ọlọ́rọ̀. Kọ́jọ nílé gàṣà lèmi tí ò ní kankan. Èmi náà gbìyànjú ọmọ lè dọ̀mọ́.
Ọlọ́run
Ló ṣe wọ́n ní gbìnìgbìnì. Kábíyàn sójú ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ lásán tí ó sàn yá rẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́sàn ẹyẹ.
Òwúrẹ́ jẹun tán àṣẹ̀nà mírí mírí mírí
Ọ̀sẹ̀ tó mírí bá di ẹ̀jẹ̀ ọ̀gá afẹ́nùnú lé bọ́lá máa ṣe wá lára ìmọ̀ọ́rẹ́.
Ọlọ́run
Ló ṣe wá ní gbìnìgbìnì bá di ọ̀sẹ̀ ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wa lọ́rùn yóò kábíyèsí gẹ́gẹ́ lọ.
Kàmálì
Sọ̀rọ̀ lórí ilé ayé.
àmà
Sọ̀rọ̀ lórí ilé ayé. Sọ̀rọ̀ lórí ilé ayé. Sọ̀rọ̀ lórí ilé ayé.
Bàbá sọ̀rọ̀
Sọ̀rọ̀ lórí ilé ayé. Sọ̀rọ̀ lórí ilé ayé. Sọ̀rọ̀ lórí ilé ayé.
Lọ́ọ̀tì
Lọ́tà bó ti wọ̀ wẹ́wẹ́ ló sí ọ̀la àwọn ọmọ. Ló ṣe wọ́n ní gbìngbìngbìn. Kájíyàn sọ́jọ́ ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ ọlọ́run yóò kájíyàn gẹ́gẹ́ lọ.
Gbogbo ohun tó ṣe mí tó ti ré kọjá.
Àwọn ọ̀rọ̀ tí ń dórí àdàkodò kò ní kú lẹ́yìn máa bólúwa bá fẹ́.
Ẹni bá lówó owó tí fi tọrẹ.
Àwọn bẹ̀bẹ̀ kó ọ̀hún sì máa pọ̀ sí ahọ́n tí ó bá lè rán bó bá lè tán tán.
Ó lọ́wọ́ ahọ́n.
Òun náà máa lè tọ́jú ìyá pẹ̀lú bàbá. Bàbá lè bá mú kọ́ onírà kúlí.
Òwúrẹ́ jẹun tán àṣẹ̀nà mírí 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 àṣẹ̀nà mírí.
Bá di ẹjẹ́ òjò àfẹ́nùnú lẹ̀ bọ́lá máa ṣe wá lára ìmọ̀ọ́rẹ́.
Ọlọ́run ló ṣe wọ́n
Ní gínígíní káàkiri sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ Ọlọ́run yóò káàkiri gẹ́gẹ́ lọ.
Olúwa lọ́wọ́ níbi kan. Àwọn àbá ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, èyí àfẹ́ ìfọkànbalẹ̀ kẹsùn dùnú. Èmi Ọlọ́run dúró tí ń ṣe yóò ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfa bẹ́ẹ̀ abákẹ́tọ́ bá da tiẹ̀ ló sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi Rahman rahim.
Kul huwallahu ahad. Allahu samad.
Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa. Ọlọ́run kò sí àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Divorce, atọ́lák.
Divorce.
Àkọlé wà sí wa ní ìlọ́sàn yìí nù.
At-talaq.
Ọba kábíyèsí.
Bàbá ń da yín lóhùn ọ̀gbọ́n nǹkan mi.
Ẹ dákun pé yín ní kámẹ́rà kéèké.
Ẹ̀yọ́ ń kámẹ́rà kéékèèké.
Wọ́n ti fẹ̀jẹ̀ yín sùn látẹ̀yìn.
Ẹ wá ga kan jòkó sí àbíkẹ́ lẹ́yìn lọ́hùn.
Bẹ́ẹ̀ kẹ́ wá ga àbí kẹ́ lẹ́yìn kẹ́ súnmọ́ ẹ̀.
Ẹlẹ́yìn lọ́hùn Ẹ̀.
Ọlọ́run ó gbàdúrà yín sí o.
Àmín.
Àmín.
Ẹ̀yin ìyá wa tẹ̀ mẹ́ ń jòkó.
Wọ́n ń da yín lóhùn ọ̀gbọ́n nǹkan mi.
Abalaji tẹ̀jírí ní ọmọ yín, wọ́n ní ká sọ̀rọ̀ nípa divorce.
Nítorí a sọ̀rọ̀ bá nu àmọ́ tó gbà lérò.
Kíkọ rẹ ní láàrin ọkọ àti
Ìyàwó àmọ́ tó rò ń pa ẹ̀.
Kakọ rẹ ní aláàlí ni.
Akramakumul karim.
Kakọra ẹni aláàlí ni.
Kakọ yàwó.
Kíyàwó
Masha Allah.
Àbí kíyàwó kọkọ.
Ee.
Aláàlí ni, àmọ́ bó ti jẹ́ aláàlí tó, aláàlí tí ma bí Ọlọ́run nínú ni.
Kai.
Dá Ọlọ́run ọ̀láìkì ẹ̀. Bó ti já láàlí tó.
Allah.
Kakọ yàwó àbí kóbìnrin ọkọ̀kọ.
Obìnrin ọkọ̀ọ̀kọ.
Aláàlí ni.
Àmọ́ Ọlọ́run ọ̀láìkì ẹ̀.
Ọlọ́run yìí tiẹ̀ gan.
Abugọdù halali indallahi at-talaq.
Akramakumul karim.
Ẹ̀mí yóò gùn sí i.
Àmín. Àmín.
Aláàlí kan ní kéèyàn kọ́ ìyàwó àbí kíyàwó kọ́kọ́, àmọ́ àmọ́ bí Ọlọ́run nínú.
Ó máa dùn Ọlọ́run gan pẹ́yìn ṣe tó ń kọra yín.
Nítorí gbẹ́ngbà míì àtọ̀láàkì ìmọ̀ jẹ́ khairu.
Nígbà míì sì kú á.
A máa jóore.
Ayakumullah.
Ìsì máa jẹ́ solúsàn tó dáa nígbà míì.
Nígbà míì ọwọ́ àánú ara wọn náà ni.
Okay.
Àtọ̀láàkì ńgbà míì sì ní a máa jẹ́ sharrun.
A máa já burú.
A máa jẹ́ burú.
Masha Allah.
Tí máa ba yé ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Subhanallah.
Ìdá nǹkan rú gan.
Tí máa dà nǹkan rú.
Subhanallah. Kai.
Abugadu halali indallahi at-talaq.
Ilallahi at-talaq.
Eh?
Ilallah at-talaq.
Abugadu halali ilallah at-talaq.
Akramakumul karim.
Ìṣe máa bí Ọlọ́run nínú tó sì jẹ́ halali láyé náà ní kíkọ́ rẹ ni.
Ní kíkọ rẹ ni kóbìnrin ọkọ̀ọ̀kọ.
Àwọn pòfẹ́sọ̀ tẹ̀lé wọn pé níbi kéwú àtàwọn àfa àwọn sálàf.
Wọ́n dá sọ̀rọ̀ náà.
Wọ́n dá sọ̀rọ̀ náà.
Kí ni wọ́n wí bàbá?
Àtọ̀láàkù ẹ̀rí divorce.
Naam.
Kakọra wa hùn.
Huwa halu rabitati zawaji. Huwa halu rabitati zawaji. Òun ní okùn kan tí máa tú, tá a máa fi tú àárín ọkọ àtìyàwó sí méjì tí wọ́n ti sopọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká yà lọ́tọ̀ọ̀tọ̀.
Subhanallah.
Bilabsi sọ̀rí hìn ní ká là mọ́lẹ̀ lódìdí, ká là mọ́lẹ̀ lódìdí.
Lódìdí kó túká.
Ka àǹtí tọ́ọ̀lì kò kẹ́kọ̀ọ́ sọ lẹ́nu rẹ̀ jáde pé ìyàwó mi ìfẹ́ ọmọ.
Ọkọ̀ látòní lọ.
Kai.
Ọlọ́lé yín.
Aw kìnnáyà tí má àníyàtìhì, àbíkọ́pẹ́ ẹ sọ pẹ̀lú àníyàn kíkọ́.
Allahu akbar. Gbalẹ̀ yín lọ.
Àbíkọ́pẹ́ ẹ sọ pẹ̀lú àníyàn kíkọ́.
Okay.
Kàṣàhábì ìlà ahli.
Máa wá lọ́dọ̀ àwọn
Máa lọlé bàbá rẹ, máa lọlé yín.
Máa lọ.
Ọkọ̀ ẹ̀ sọnù.
Allahu akbar. Kọ̀ lámọ́ lẹ́nu.
Hukmuhu àtọ̀láàkì àtọ̀láàkù mubahu. Ẹ̀rí kíkọ́ rẹ ní láàrin ọkọ àtìyàwó gbàmí àmọ́ tọ́ a sì máa dáa. Lèrọ́fù ìdọ́rari an ahadi zawjayn, láti lè fi gbé ìnira kó fẹ́ nìkan nínú àwọn méjèèjì tí wọ́n jọ kọ àtìyàwó, bóyá ìyàwó ọwọ́ nira lọ́wọ́ àbí ọ̀bá kò ń bẹ̀, ó lè kú.
Bọ́yọ̀kọ.
Àbọ̀kọ ní rí nira látara ìyàwó, bàbá léyàwó yìí lọ fún, ó lè kú.
Subhanallah.
Ọ̀tọ̀ kẹ́mi ọmọ tọwọ́ wọn bọ́ ká pín wọn yà.
Subhanallah.
Ọkọ máa gbélé babẹ, ìyàwó náà kọrí lé babẹ. Tẹ̀fí ní sìnkú òjijì nu.
Kai.
Kawuli ta'ala, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ní al-Qur'an.
Kí ló wí sáàrin o?
At-talaqu marratani. Ẹ̀kọ́ra yín lẹ́ẹ̀kínní.
Ení.
Ẹ̀fẹ́ ọmọ àparí ẹ̀.
Wọ́n kọ́ ọ máa lọ, wọ́n parí ẹ̀.
Ẹ̀kọ́ra yín lẹ́ẹ̀kejì.
Kábíyèsí ni ẹ̀pìn wọn wá.
Wọ́n tún pè yín padà. Wọ́n tún sọ Ẹ má jẹ́lẹ̀ kẹtọ́ wáyé o.
Ó tún parí, ó di méjì. Ẹ má jọ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kẹta o.
Allah.
Kọ̀ọ̀rọ̀ ìwọ́n ní bàbá tí wàá kọ̀ọ̀rọ̀ tó bá dé lẹ́ẹ̀kejì.
Fa imsakun bi ma'rufin. Ẹgbára yìí mú dáadáa.
Ẹ má jẹ́ kẹta ó wáyé o.
Àfa yìí.
Bàbá.
Aw tasrihun bi ihsani. Àbí kẹsì kọ́ra yìí lọ́nà tó dáa.
Lọ́nà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kí ọkọ má purọ́ mọ́ ìyàwó nítorí pé òun fẹ́ kọ̀.
Kíyàwó náà má purọ́ kọ́.
Kíyàwó náà má purọ́ mọ́ ọkọ nítorí pé òun fẹ́ kọ́kọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àtọ́lá.
بسم الله الرحمن الرحيم.
Dìfọ́sì.
وبه نستعين رب زدني علما.
Likawli ta'ala aidan. Ya ayyuhan nabiyyu. Má bọ̀.
يا أيها النبي.
Aya Kùránì nínú Suratu Talaq láti bẹ̀rẹ̀.
إذا طلقتم النساء.
Ọlọ́run ní ànábì.
يا أيها النبي.
Sábà kí gbogbo nǹkan láyé tó bá da tó bá lè rí ànábì Ọlọ́run ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, kálukú ọmọ amú tiẹ̀ ń bẹ́.
Àfáà yìí.
Bàbá.
Ya ayyuhan nabiyyu.
يا أيها النبي.
Ìrí ànábì.
إذا طلقتم النساء.
Ẹ wo ànábì ló pé. Ọwọ́ fi jẹ̀mọ́ bá ànábì sọ̀rọ̀.
إذا طلقتم النساء.
Sábà kí gbogbo wa ní gbogbo ọkùnrin ayé lọ́lọ́run bá gbé gbogbo ẹ̀yin tẹ̀ ń jọkọ ìyàwó.
Tẹ́ ń jọkọ ìyàwó tí wọ́n pọkọ ìyàwó tí wọ́n wẹ̀yìn.
إذا طلقتم النساء.
Àfáà yìí.
Bàbá.
Gbogbo ẹ̀yin ọkọ ìyàwó.
Tí wọ́n pọkọ ìyàwó tí ó dáhùn.
Tí ó wẹ̀yìn. Ẹ̀kọ́ ọkọ rí sí. Ẹ̀kọ́ ọkọ bílí.
Ẹ̀kọ́ ọkọ fàlí.
Ẹ̀kọ́ ọkọ fàlí.
Ẹ̀kọ́ ọkọ sèyàn.
Ẹ̀kọ́ ọkọ sẹ̀nẹ́bù. Àfáà yìí.
إذا طلقتم النساء.
Gbogbo ẹni wọ́n gbé ọkùnrin mọ́ tó gbé ìyàwó mọ́ tí ó dáhùn ẹ̀yin ọkọ ìyàwó lónìí.
Ẹ̀yin ọkọ ìyàwó lónìí.
Ìsàtọ̀ lẹ́tọ̀mọ̀ ní.
إذا طلقتم النساء.
Bẹ́ẹ̀ bá afa bẹ́ẹ̀ bá kọ̀ wọn ìyàwó yìí sílẹ̀. Bẹ́ẹ̀ bá kọ̀ wọn lẹ̀.
Tẹ́ ẹ bá kọ̀ wọ́n pẹ̀.
فطلقوهن لعدتهن.
Ẹ wo.
Ẹ wẹ̀ kọ́.
Ẹ kọ̀ ìyàwó lẹ̀ pẹ̀lú kó ṣe hídà. Ẹ kọ̀ ìyàwó lẹ̀ pẹ̀lú kó ṣe hídà.
لعدتهن.
Ìbọ̀ adé lọ́wọ́ àfa jẹ́jẹ́.
أكرمكم الكريم.
Wọ́n ń pè ní dà.
Ìwọ ti lọ bí kíkọ́ ìyàwó dàrẹ́tì. Kí ló lè fa kakọ́ bi?
Kí ló lè fa?
Kí ló lè mú kó bèrè ọkọ̀ kọ̀? Kátó wa kan bò láti kọ́.
Subhanallah.
Kó wá débi dà.
Ó
Bàbá.
Ayakumullah.
Ọmọ wẹ́ẹ̀sì. Ọkà òkè ó dijú.
Àwọn ọmọ aláìda.
Dákun jòkó lẹ̀ dáadáa ọmọ wẹ́ẹ̀sì. Ọmọ wẹ́ẹ̀sì. Àná wa lè jòkó.
Wá jòkó.
إذا طلقتم النساء.
Ọ̀ fẹ́lẹ̀ sọ̀rọ̀ yẹn.
فطلقوهن لعدتهن.
Waqad yajibu talaqu idha kana malaika ahada zawjaini mina dorari. Ẹ dákun jàmá.
Bàbá.
Ẹ jẹ́ àyà ọkọ àtìyàwó lọ́tọ̀ọ̀tọ̀, ó ti dọ̀rọ̀ yẹn ká yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀.
Naam.
Bàbá ti rí i pé ìkànnì wọn ti ń rí nira.
Látara ẹnìkan.
Ìnira yìí wá ní la yurfa'u illa bihi. Alágbára ti gbé nira yìí kò fún àfikà yọ kò ní ọkọ ẹ̀.
Àbí ká yọ.
Subhanallah.
Kí kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Ìnira àwọn ti pọ̀.
Àwọn eléyìí ní sáfù kọ́kọ́ra wọn. Torí wọn ní bàbá fẹ́ yàwó.
Naam.
Ẹ dákun jàmá.
Ẹ dákun.
Àwọn kan wọ́n máa ń ṣe mistake.
Kí ni mistake ọ?
Láti ìgbà tán bá ti kọ́kọ́ fẹ́ra wọn ni wọ́n ti kọ́ra wọn. Àwọn ọ̀rùn pa wọn fẹ́ra wọn gbà náà.
Ẹ dákun ẹ sáwó bàbá kò lè yanjú.
Bàbá kábíyèsí wọ́n ní ká ṣe tẹ́sítì mẹ́ta.
Kí ni tẹ́sítì ọ̀hún èwo àtẹ̀wò àtẹ̀wò?
Ìyàwó ṣe tẹ́sítì mẹ́ta.
Naam.
Tọkọ gbé lọ ṣe tẹ́sítì mẹ́ta.
Mẹ́ta.
Okay.
Ọkọ náà gbé ìyàwó náà gbọ́kọ lọ ṣe tẹ́sítì mẹ́ta.
Mẹ́ta mẹ́ta.
Nbẹ tí ma ko yẹ lè fẹ́ra yín nìyẹn.
Abẹ́ ẹ̀ lè fẹ́ra yín bí ẹ ti mọ̀.
Alákọ̀ọ́kọ́ wọ́n ń pè kan ní physical test.
Tẹ́sítì àkọ́kọ́ nù.
Physical test.
Tẹ́sítì kan nù.
Báwo ló ṣe ní physical? Ìyàwó tó fẹ́ fẹ́ sóòrí tẹ́lẹ̀ ni mo rí.
Mo rí náà.
Yìí ò tí ì rí.
O ò tí ì rí tó.
Obìnrin tó fẹ́ fẹ́ tẹ́jọ gbéra yín wà lọ nígbà tó expect rẹ̀.
Má wulẹ̀ pé pọ̀ ń bọ̀ wá sá lọ lójijì.
Ọkọ tó fẹ́ fẹ́ tẹ́ ẹ fẹ́ gbéra yín sílé wà lọ nígbà tó ọ̀rẹ́ kan.
Wà lọ Má pé pọ̀ ń bọ̀ wá. Má jọ sásìkò gbà tí ọmọ kúnlẹ̀ fún mágàjí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó àfáà yìí.
Bàbá.
Tẹ̀lé yín mi ò gbọ́ nǹkan mi náà.
Akramakumul karim.
Boyfriend tó fiancé rẹ tó ti mọ̀ pé mo fẹ́ fẹ́ yẹn.
Mo fẹ́ fẹ́ eléyìí
Ọkàn lọ́jọ́ Sunday jọ kan ní.
tí ò tí ì kún pankéèkì.
Yọrọ ìwọ obìnrin ní báwí.
Ok, ẹ máa ń so.
Wọ́kùnrin lọlé.
Naam.
Sàwọn ẹ̀dẹ́gbẹ̀rún ẹ̀dàkùn mo béèrè láti bo wọn kàn fẹ́ rí wọn rán mi sí wọn.
Wọ́n rán mi sí wọn.
Àsìkò ìdáyà wà yìí bàdá tó yìí lera yà sí yìí.
Wọ́n yẹn ráyè, kí ló dé, kí ló dé?
Àwọn àti màmá wọn ń jà lọ́wọ́.
Wọ́n ń ṣe wèrè lọ́wọ́ nílé. Wọ́n máa bá bàdá
Ẹni tó fẹ́ fẹ́, wọ́n lóun àtìyá rẹ̀ ń ṣe wèrè lọ́wọ́.
ń ṣe wèrè pẹ̀lú yẹnu ilé wọn, ọ̀jẹ̀ wọn jáde.
Kai.
Má dúró o, má dúró o.
Physical physical Ọkọ tó ẹ fẹ́ tí ọ̀nà nìyá tó bí.
Kọ̀nà ní ìyá bèlè baálé ilé wọn. Má dúró o.
Wọ́n ní ń ṣe wèrè lọ́wọ́ pẹ̀lú ìyá rẹ̀.
Ẹ ìwọ wá dúró pé náà lọ́sọ̀ọ̀sẹ̀.
Physical nù. Ọkùnrin náà yóò nípa ìyàwó ẹ̀ lọ́gbà tí ọ̀ràn kan.
Nígbà tí ọ̀ràn kan tí ò ti wẹ̀wẹ̀ arọ́.
Àbá yìí kàn yálé wọn lágùn mẹ́sàn-án.
Bàbá.
Ṣé o sí nkọjá lọ mọ ní kí n sálámà sí o.
Ó ní kí n sálámà sí ọ ni ọwọ́ bá ti ń bú yẹ.
Ọwọ́ bá tó ní bóyá lọ.
Ní wọ́n ń gbélé rí ibú nìyá yìí. Wọn bá pààrọ̀ yín.
Subhanallah.
Níyàwó tí wọ́n fẹ́ fẹ́.
Physical nìyẹn láti lọ́mọ bó ló ti rí lé.
Wọ́n pè wọ́n fi tiẹ̀ náà gún ọ lára.
Ìyàwó gbọ́dọ̀ wádìí lọ fún rẹ̀ láti lọ bó lọ kọ́ tọ́ fẹ́fẹ́ rí lé.
Bó lórí.
Ọkọ náà lè wádìí.
Ọkọ náà lẹ́tọ̀ àtijá wa láti lọ bó ló ti rí lé.
Bó lórí lé.
Physical test.
Ó di méjì.
Ọwọ́ kù medical test. O àfa.
Akramakumul karim.
Ètò ẹni kẹ́ ló wò medical kọ́lẹ̀ ń wò ẹ lè wo genotype. Ní ọ̀ gbé yàrá fún bàbá rẹ̀, ta ló wẹ̀jẹ̀ wò?
Ta ló wò yún wò àsánsán lúrú àti tú ó di gàrà.
Sí.
Àfa yìí.
Bàbá.
Táyà ń bọ̀ wo genotype njọ́ náà. Ee ẹsẹ̀ ìkíní kan.
Ní kí o sí yún èyí kí wọ́n wò ń jọ̀hún.
Èmi àti àwọn ìyàwó mi kan wò yóò rí láyé tán mi pé mẹ́rin. Àwọn yóò rí láyé.
Àlùbáríkà sì ń jáde Àlùbáríkà sì ń jáde ńbẹ.
Báàbí ọ̀sán pé àwọn wẹ̀jẹ̀ ìyá mi wò kan genotype kan lọ wúra wọn.
Ẹ jẹ́ kí la máa wá kí ń gbà náà lọ́hùn.
Èyí ń kọ́. Àfa yìí.
Àrùnsọ́lọ́ wọn bá yín sí.
Lọ tẹ́sítì ọkọ̀ tó fẹ́ fẹ́ wò. Òun fún rẹ̀ ní kó mú àtọ̀ rẹ̀ sínú kínní ẹ̀wòjò.
Kí ni ẹ wo òjò inú ẹ wo òjò.
Wọ́n bá tẹ́sì ẹ̀ wò.
Ó ti yé kálukú.
Sátọ̀ rẹ̀ yóò ti bàjẹ́. Ẹwà tọ̀ rẹ̀ wò. Ṣé ké bàjẹ́? Ṣé sọ́ọ̀mù rẹ̀ ò tí ì jí mi?
Ṣé kò tí ì kan?
Ah, Ọlọ́run tẹ gẹ̀rẹ́gẹ̀.
Búẹ̀.
Ìní. Lẹ́yìn náà ẹ bá yẹ ìyàwó mi náà wò ó náà mú ọ lọ.
Ẹ dákun, ẹ bá ń wò ó.
Ẹ dákun, sẹ́lẹ̀ ọmọ rẹ̀ ò tí ì lu?
Ẹ kò tí ì lu fófòfó. Ṣé gbogbo ń tábí ń bẹ̀ ń bẹ̀ ń bẹ̀ àbí ń bẹ̀ sọ́kàwé?
Sẹ́lẹ̀ ọmọ rẹ̀ lu?
Àbí ń bẹ́ sọ́kàwé sí òtí márùn-ún.
Ah, Ọlọ́run o.
Ẹ wádìí ẹ̀ dáadáa.
Má ṣe o.
Ẹ ṣe medical test.
Ẹ ṣe yún náà.
Ọwọ́ kan spiritual test.
Máa dàlà ọwọ́ kan yún. Ìkẹta nu.
Spiritual test.
Masha Allah.
Láì pẹ́ nu.
Yes.
All right, sir.
Bóòlù àti ṣe yóò.
Bóòlù àti ṣe bàbá.
Now.
Tọ́mọ́nìkà ṣe spiritual test. Lọ́wọ́ yẹ̀pẹ̀ rárá.
Rárá.
Lẹ́.
Lọ́wọ́ ẹ̀ńdínlógún rárá.
Lẹ́.
Lọ́wọ́ tẹ̀sùbá.
Lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀ rárá.
Lọ́wọ́ atẹ́gùn.
Lọ́wọ́ tẹ̀sùbá rárá. Sèbá níbi fún anẹ́fílà.
Bẹ́ẹ̀ni.
Sallallahu alayhi wa sallam.
Àtàdúrà tá a fi ṣe istikhara. Ọlọ́run ló bi dàrẹ́tì yóò fi hàn látọjú oorun.
Allah.
Allah. Istikhara la máa ṣe. Ẹ má pa yìí.
Ọlọ́run ló bi.
Bí Ọlọ́run tààrà dàrẹ́.
Oní nẹ́fílà tó ṣe. Ọládùúgbà tó ṣe sùn. Ọwọ́ àdàníyàn rẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run èèhàn.
Ọlọ́run bí báyọ̀ kí n bá níyàwó lágbájá fi hàn mí.
Fi hàn mí bí wọ́n bá fẹ́ mú káyà.
Sẹ́mi lọkọ lágbájá fi hàn mí.
Fi hàn mí.
Sálùbáríkà ń bẹ láàrin èmi rẹ̀ jẹ́ mọ̀.
Sábàárà wa pẹ́.
Akramakumul karim.
Istikhara ń bẹ.
Hàn.
Àmọ́ ká gbẹ̀ nǹkan lẹ̀ ká máa wò ní ọ̀dà.
Èyí wọn da.
Allahu akbar.
Kabira.
Bẹ́ẹ̀ bá ti wá parí mẹ́tẹ̀ẹ̀ta wọn.
Tí mẹ́tẹ̀ẹ̀ta wọn bá ti dúró.
Now.
Ẹ ti kó lákòyàwó nìyẹn.
Allah.
Tẹ bá ń bẹ pẹ̀lú ara yín. Ntó lè mú kíkọ̀ wá.
Now.
Ntẹ́ ọkùnrin ń kà sóni pé kíkọ̀ pé mo gbọ́dọ̀ torí ẹ̀kọ́ ìyàwó mi òun kọ́. Ẹ bá bí ọkùnrin mi pé kí ló fẹ́ kọ́ ìyàwó rẹ fún? Àní kọ́ mọ́ pàtàkì yá mi ni.
Ẹ ọ̀wù. Àsásọ obìnrin ní bí ni.
Ìmọ̀ bú yá mi ni. Ìmọ̀ bú yá mi ni. Ọ̀kan nu.
Ọ̀kan nu.
Ẹlẹ́kẹ̀jì. Kọlọ́mọ rẹ la.
Ọmọ bú ní bẹ́ẹ̀ lára ẹ̀.
Ọmọ mẹ́jọ ló ti bí obìnrin gbogbo ẹ̀.
Obìnrin gbogbo wọn kí n wé ta.
Subhanallah.
Kóló wa.
Kai.
Ó di méjì.
Ó di méjì.
Ẹlẹ́kẹta ọdún kẹsàn-án tí mo ti bẹ̀ ni. Kọ̀gbọ́ parí.
Kai.
Ilé kíyàn báríkà ni wọn wá kí.
Kọ̀gbọ́ pa.
Ṣé torí ọmọ làbí fẹ́ra wa ni?
Kọ̀sọ́mọ kẹ́kẹ́ lára ẹ̀. Kọ̀sọ́mọ kẹ́kẹ́. Èyí tuntun bóbi wọ́n ní ọ̀sọ́mọ rẹ lára ẹ̀.
Wọ́n ní ọ̀sọ́mọ rẹ lára ẹ̀.
Ọmọ ṣe o.
Àwọn ń tà nítorí ẹ̀kọ́ ìyàwó rè.
Kí ni rí?
Rárá o. Kàkẹ́ ànábì.
Àrùn bá yín.
Wọ́n ní ká fẹ́ra wa ni.
Naam.
Ètò ọmọ Ọlọ́run lónìí.
Ọlọ́run ló ní yún.
Masha Allah.
Ẹ̀bùn ni. Ẹ̀bùn lọ́mọ.
Ẹni ọba sì wọ Ọlọ́run ní bùn.
Bọ́bá sì wọ Ọlọ́run ní fún yẹn.
Ẹlòmíì àkànlẹ̀kùn asílẹ̀ kan náà. Ẹlòmíì ò sì kàn yọjà. Kò ní sí.
Khadija tú ìyàwó ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yé àwọn tó máa ànábì yóò bó sí ìjòkó.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ báyọ̀ bá wọ́n dáhùn.
Àwọn akábíyèsí ọlọ́jà rí i pé.
Àmín.
Khadija tó ọdún 15 lọ́gbà lọ́wọ́ ànábì.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ eré.
Yes.
Ńjọ́ tí Khadija lọlé ọkọ àkọ́kọ́ ni wọ́n bí ànábì.
Sallallahu alayhi wa
Sallallahu alayhi.
Ọmọ ọdún 15 lé lọlé ọkọ. Ọjọ́ náà wọ́n bí ó sí Ọlọ́run. Ẹ bá wo bá.
Bàbá.
Ọwọ́ bímọ mẹ́ta. Èyí tó ń kú ni o, bẹ́ẹ̀ kọ́ra wọn ni o, ọ̀fẹ́ lomi, ó bímọ kan.
Wọ́n sáfẹ́ lómi, ó di mẹ́rin.
Ọmọdé mélòó?
Mẹ́rin.
Ànábì wá wá sẹ́ lọ́dọ̀ ẹ̀.
Iṣẹ́ lọ́wọ́ lọ.
Iṣẹ́. Ọwọ́ gba ànábì ló ṣiṣẹ́ tí wọ́n bá tajà.
Kai.
Ọwọ́ rí pé ní gbogbo àwọn tí ń bẹ lábẹ́ ọ̀tá bá wọn ṣiṣẹ́ pátá. Wọ́n ní àfà ànábì ló ní àmánà. Kọ̀sẹ́ni tó ní àmánà tó ànábì Muhammad.
Bàbá fẹ́ ilé yìí kọ́mpìnì ò ní túká.
Ọwọ́ òkè bàbá fẹ́ ilé ìtasọ̀ dọ̀kọ̀ tá a gbé kọ́mpìnì lọ́wọ́ kò ní jẹrun.
Kò ní jẹrun.
Fúnra Khadija ló tó sí ànábì.
Kò tán.
Ọ̀kan nù.
Ó de ní.
Òun ló tún wá tọrọ ànábì lé wọn.
Bẹ́ẹ̀ni.
Ó bù ṣe.
Wọ́n máa lè tọrọ ìyàwó lé ọkọ ni Àdìjá lọ́wọ́ tọrọ ànábì lé tiẹ̀.
Ọwọ́ tọrọ ànábì ní kí ẹ dákun ẹjẹ́ ń fẹ́.
Wow.
Wọ́n kó bí lọ lé ìyàwó ni Àdìjá ló kó bí láti lọ lé ọkọ.
Kèétí ìpín nísìn náà.
Kí ló wí?
Kèétí ìpín nísìn náà.
Ok.
Àyíbá nìkan ṣe fún Káyìlá ń jò ní.
Ee, gbọ́dọ̀ àwọn ibi àwọn tẹ̀lé ti sẹ́nu.
Ọjọ́ sojú wa Ọjọ́ wa bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ ló kó bí wà lé yìí. Ẹ dákun jẹ̀mọ́.
Akramakumul karim.
Ọwọ́ afẹ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ bí ọmọ mẹ́fà fún ànábì.
Sallallahu alayhi.
Ọmọ mẹ́fà. Àdíjà wa kú. Ó sọ Ọlọ́run wa takú pé wọ́n fẹ́ yàwó mọ́.
Ó tó o.
Ọlọ́run wa ní àdáda wọ́n fẹ́ yàwó.
Ọ fẹ́ yàwó náà kí ló ń ṣe ẹ́?
Ọwọ́ ni wọ́n lọ́ọ́ mi bá fẹ́ yàwó. Èèfẹ́ after wa mọ́. Obìnrin tèmi náà jalè dàrí.
Wow.
Ọlọ́run láti fún ọ.
Double wow.
Double wow.
Sauda Chale dani.
Wow.
Bẹ́ẹ̀ni.
Aisha Chale dani. Juwaira Chale dani. Zainabu Gbogbo àwọn ìyàwó ànábì yẹn tó kú.
Chale
Tí alẹ́ dà ní wọ́n.
Ànábì lọ́jà balẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ wá sì tọ́ gbọ́ pa. Wọn lóyún gbèlè tó bí wọn.
Yé.
After four lọ́wọ́ á bí.
After four ló bímọ mẹ́fà.
Subhanallah.
Gbogbo àwọn tá ànábì jábàlẹ̀ wọn pátá afẹ́nìkan ẹnìkan so.
Ta ló ń tọ̀ ń?
Ó nígbà tí ànábì kọ lẹ́tà sí ọba Mísírà.
Kai.
Ó kọ lẹ́tà sí ọba Mísírà. Ó ní mo kí ìwọ mọ́líkù Mísírà.
Ọba Mísírà mo kí ọ.
Ọba Mísírà tó ikú ọ̀lọ́ ga jù ní gbogbo Mísírà. Ìsìlámù báyìí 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 la fẹ́ gbọ́ sọ́dọ̀ yìí ní Egypt. Bàbá tó ń sọ wà lọ́dà ọwọ́ arúgbó sísà ní pẹ̀lú wọn náà wá fún rẹ̀. Ànábì wáyé sọ ọba Mísírà. Ọwọ́ àrí tán ọlá fẹ́ràn rẹ̀. Nítorí gbé lọ́wọ́ tó dáa ni.
Tọ́ da ló gbé lọ́wọ́.
Àbáwọ̀ ọ̀fẹ́.
Àwọn ọ̀fẹ́ ń tà wọn.
A máa fẹ́ràn rẹ̀.
Máa ṣe tiẹ̀ kó lè máa bá fi ọ.
Ntó gbé wá Ìsìlámù ló gbé wá. Àmọ́ àwọn ọ̀fẹ́.
Àwọn ọ̀fẹ́ ń tà wọn.
Àmọ́ kó o lè mọ̀ pa fẹ́ràn rẹ̀ ọmọ bíbí inú mi Maria Talikibutiya
Gbà máa mú lọ kó lè gbà pa fẹ́ ọ.
Kó lè gbà pa fẹ́ ọ.
Kó lè bọ̀ ṣe tiẹ̀.
Àfitá ọlọ́rẹ̀.
Àmọ́ wa o.
Ẹ wo fa.
Àwa ya kọ́ngí.
Òun ló ń wọ̀ gbà Islam àmọ́ òun fẹ́ràn nàbí.
Bẹ́ẹ̀ni.
Kó o lè mọ̀ pa àkórìíra rẹ̀ tó gbé wá láàfẹ́ ìyàwó ni.
Lè fẹ́.
Wow.
Ló fún ní Maria Talikibutiya ló bí ọmọ kan fún anabi tó ń pè ní Ibrahim tẹ́bí tó ọmọ méje tá anabi bí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀bùn lọ́mọ.
Ẹ̀bùn lọ́mọ ẹni ọba wù ní bùn.
Ọwọ́ ẹlòmíì obìnrin yóò fún. Ọwọ́ ẹlòmíì ọkùnrin yóò fún. Ọwọ́ ẹlòmíì yóò máa pín síra wọn. Ọwọ́ ẹlòmíì kò ní gbọ́pá.
Kí lọ́kàn?
Torí ọmọ kọ́.
Torí ọmọ kọ́ o.
Bí tàwọn tí ọ̀rọ̀ mọ bí àtàwọn tí ń bó bèbí tí wọ́n ti mọ̀ nù.
Bí tí wọ́n ti mọnu ká má pẹ́ bẹ́ẹ̀ ọjọ́ lọ.
Ẹni ọba torí péyàwó rẹ̀ bímọ lọ́ba yìí kọ́ láyé ṣe péyàwó lọ́ba tọrọ àìgbẹ́dàkẹ́jẹ́ tó ẹ̀ báyà tí ń bá pọ̀ síwájú bá dẹ́ bòmí wò Ọlọ́run àṣàánú mi kémi náà má pàṣẹ láyé tó.
Ẹ dákun, ẹ jẹ́ Bọ́ bá wí tọ́tẹnu ẹ̀ wá.
Ọ̀gbọ́dọ̀ torí ẹ̀kọ́ lẹ̀ pé torí tí ò bí.
Ọwọ́ akọ̀.
Ọ̀gbọ́dọ̀ kọ́.
Má ṣe bẹ́ẹ̀.
Tọ́lá anabi ọkọ Aisha.
Bẹ́ẹ̀ni.
Anabi ọkọ Juwaira.
Kọ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Anabi ọkọ Zainabu.
Bẹ́ẹ̀ni.
Anabi ọkọ Sauda.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàwó rẹ̀ yóò kó torí pé wọn bímọ anabi ọkọ wọn lẹ̀.
Ànábì ò torí ọmọ kan wọ́n
Idha talaqtumu nisaa.
Ẹni bá torí péyàwó wọn bímọ kọ́ yọ sàgbákò ọlọ.
Yọ dáná yóò mú mi gbóná.
Eré.
Naam.
Ẹni bá torí pé àwọn bóbi àbí bọ́kùnrin nìkan àbí bóbìnrin nìkan lè kọ́ yọ sàgbákò ọlọ.
Yọ dáná.
Ẹ torí yín kọ bí.
Àyè torí yún nǹkan bí.
Ẹlẹ́kẹta báyìí torí pé ìwọ̀n àtìyá tó bí ọ wọ́n ń jà.
Wọ́n ní gbólóhùn aṣọ.
Alright, lọ́wọ́ torí ẹ̀kọ́ ìyàwó rẹ̀. Ẹ nǹkan kan bẹ tí ò yá ọkùnrin wàá jẹ́ kó yé
Kí ni ẹ dákun ẹjọ́ yé wa bàbá kátara gbọ́.
Ìyá àtìyàwó àwọn méjì wọ́n ní kúrí lórí wa.
Naam. All right.
Okay.
All right.
Okay.
Bàbá kábíyèsí.
Bàbá dáhùn.
Wọ́n dáhùn bàbá ò gbọ́ nǹkan mi.
Ìyá tó bí wa
Ó ní kúrí lérí wa.
ó ní kúrí lérí wa.
Ìyàwó tá a fẹ́ ó ní kúrí lérí wa.
Ìyàwó wa tá a fẹ́
Ọ̀tán.
Yes.
Wọ́n jọ pín déédéé ikú ọ̀ ni.
Ẹ gbọ́dọ̀ àdùkú àdìgbì ni ó ní wàlán wàlán.
Tastati'u.
Láíláí ẹ̀ lérí se.
An تعدلوا بين النساء.
Bẹ́ẹ̀ mérí bọ́ láàrin obìnrin méjì, láàrin ìyàwó rẹ pẹ̀lú ìyá rẹ, lè mérí bọ́ lọ́nà méjèèjì ẹ̀yìn ọkùnrin.
ولو حرصتم.
Kọ́ra bọ́ bá sojú kòkòrò rẹ̀ pé jẹ́ntẹ́ ya mi lọ́rùn ọ̀sẹ̀ síbẹ̀, jẹ́ntẹ́ ìyàwó lọ́rùn ọ̀sẹ̀ síbẹ̀ má bọ̀.
فلا تميلوا كل الميل.
Ọ̀ gbọ́dọ̀ pàlẹ́yìn nìkan yẹ́nyẹ́, àìtorí ìyàwó kápàlẹ́yìn ìyá, àìtorí ìyá kápàlẹ́yìn ìyàwó.
فتذروها كالمعلقة.
Ọ àfa yìí.
Bàbá.
Ẹ fi wá fẹ́ nìkan sá déédéé, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Wọ́tàtà ló kálí mọ̀ alakọ̀ etí ìyá rẹ ní ìwọ̀, ìyàwó rẹ náà ní.
Ìyàwó rẹ náà níwọ̀ lérí ẹ.
Àwọn méjèèjì wọn ò jura ọlọ́mbi làákàyè.
Wọ́n jọ ń ṣiṣẹ́ ní nà.
Obìnrin làákàyè 50 wọ́n bímọ yín.
Naam.
Àwọn ọkùnrin làákàyè 50 Ní ọba tilẹ̀ sọ igi obìnrin tọgbà sàdáàkì, wọ́n yọ làákàyè 49 kó n bí tiẹ̀, wọ́n èkó tọkùnrin.
Ni wọ́n bí máa. Allah.
Yọmọ kẹyọ kan ìtumọ̀ sí pé ìyá akọ làákàyè kan, ìyá ìyàwó ìyàwó tó wọlé àwọn obìnrin lé àwọn ọ̀rẹ́ ìyàwó àwọn ọ̀tá ìyàwó gbogbo obìnrin tí ń bẹ láyé
làákàyè kan, làákàyè kan, làákàyè kan, làákàyè kan, làákàyè kan, làákàyè kan.
Àwọn yàyà mi tí ó dájọ́ nù ká.
Làákàyè kan.
إذا طلقتم النساء.
Tí ẹ bẹ pé làákàyè ń dààmú ìyá akọ àtìyàwó náà, làákàyè ń dààmú àwọn méjèèjì ni.
Làákàyè ń dààmú àwọn méjèèjì ń gùn wọ́n síra wọn ni.
Ẹsẹ̀ tọmọ tó bí lóbìnrin ọ̀sẹ̀ tó ní kó orí ìyàwó ọmọ rẹ̀ ọ̀sẹ̀ pé ọmọ rojú ẹ̀ kí ayé ni.
Yóò rojọ́ rojọ́ ẹ̀ yóò tán látà búkí lálẹ́ yóò lè rojọ́.
Àfa yìí.
Bàbá.
Ẹ mọ̀ tán látàgbà kò kí.
Ẹ láti yà yín lọ gidi.
Kàkẹ́ ànábì bó o ti ní kú rí ọmọ rẹ̀ ìyàwó rẹ̀ náà ní ẹ̀jẹ̀ lẹ́sẹ̀ kẹ́rì.
Bàbá.
Ẹ mọ̀ sẹ́ yàrá jì.
Kíni?
Èmi ò lè gbàrú ẹ̀.
Ní kíni?
Ìyá mi tó lóyún mi fọ́sùn 9.
Pẹ̀lẹ́ ibi kankan wọ̀ tó
Oṣù mẹ́sàn-án péré níyà rẹ̀ fi gbé ọ. Wá wo ọdún tó fi mọ̀ wọnú ìyàwó rẹ̀ tọ́ mọ̀ jáde.
Níjọ́ ọ̀fẹ́.
Ọmọ wọnú ọmọ jáde.
Níjọ́ tí ọ̀fẹ́.
Nígbà òtútù ọwọ́nu ọjáde.
Nínú òtútù. Nínú òru.
Nígbà òru ọwọ́nu ọjáde.
Níjọ́ jẹun.
Nígbà òjò ọwọ́nu ọjáde.
Níjọ́ tí ọ̀jẹun.
Nígbà ara wọ ọwọ́nu ọjáde.
Eré dìfọ́ọ̀sì la wà, eré dìfọ́ọ̀sì la wà.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Eninu.
Ó de ní.
Ẹ̀yin máa ṣe yàrá jì.
Kíni?
Máa mi fún mi lọ́mọ ọdún 2.
Ọ̀hún, tẹnìkan fọ́ Tẹnìkan fọ́
Káre. Ọdún mẹ́rin lẹ́ẹ̀mú tìyàwó rẹ̀.
Àmukú.
mú kú. Bàbá kábíyèsí ọlọ́wọ́ sọ yín ẹ̀ bọ́m̀bẹ́ẹ̀dì sí.
Bàbá ìjà lẹ́nu ọmú.
Ẹ ti jáde ọmú sá.
Níbo ọlọ́wọ́ ò ní jẹ́.
Kábíyèsí làwọn sọmọ lẹ́dí sí.
Bàbá bàbá.
إذا طلقتم النساء.
Kẹ́ ẹ máa níbi tíyàwó tí fọmú parí ìjà lóru ọmú.
Eba bàbá bẹ́ẹ̀ ṣe sáà ní ọmọ fẹ́ mú mú.
Ok.
Bàbá ẹ má lù lọ́mọ o, ẹ mú kan, ẹ̀yin ẹ mú yìí kó wò mú yìí. Ọ̀sàgbà kò lẹ̀.
Tíyàwó fọmú parí ìjà fún bàbá àtọmọ lóru.
Ẹ má lù lọ́mọ pa o, ẹ sá mú lọ́kọ̀ọ̀kan.
Subhanallah.
Ẹ máa ṣe yín. Ó àfa yìí.
Bàbá.
Èyí wọ́n kẹ́ alájẹ ẹ máa ṣe yín.
Kétó ni.
Èmi ò lè gbà.
Ní kíni?
Ìyá mi pọ̀n mi báyìí.
Ọ̀yìn.
Fọdún 3.
Ọ̀wù.
Sọ̀tàn.
Ẹnìkan kí ń gbé ọ̀njọ́ ojúmọ́.
Àfa yìí.
Bàbá.
Ha yayayayaya.
Ọlọ́run bu ẹlòmíín sáà.
Ẹlòmíì ọkùnrin mi bá dúró báyìí.
Ìwọ̀nú.
Ikùn rẹ̀ ọwọ́ sí rẹ̀ bẹ̀tẹ̀.
Síbẹ̀síbẹ̀
Ìyàwó rẹ̀ tó gbé sílé ó lè má ju tíírín báyìí. Yóò sì gbé.
Ẹ̀yin àwọn jáàkì tí ń gbàjàgbé ni.
Ẹ́?
Jáàkì tí ń gbé àjàgbé ní níwọ̀n yìí, àjàgbé ní gòdògbà yìí.
Láyé.
Yóò sì gbé.
Àfa yìí.
إذا طلقتم النساء.
So lè sọ yọ ọdún tíyàwó rẹ̀ ó fi gbé ọ sí báyà tí èyí ọ sáyà ọdún mélòó?
Àgbékù ni.
Wow.
Àgbékù.
Ọdún tíyàwó rẹ̀ ó fi tí ọ sáyà.
Ìyàwó ẹlòmíì ọmọ gbé síbẹ̀síbẹ̀ kò ní dìde.
Ẹ sọ fún mi náà.
Ìdè ń bo.
Ọ gbọ́dọ̀ bàyà rẹ̀ ń jẹ́ torí ìyàwó.
Divorce
O sì gbọ́dọ̀ bàyàwó ń jẹ́ torí ìyá. Àhàlẹ̀ mọ́bìnrin ni. Ah! Ìyá mi lọ mú níwọ̀ kí ni burúkú yìí. Ọlọ́run lẹ́yìn ni.
Má sì wọ́lu o.
Ọ wọlé tó mọ̀mọ́ ọbẹ̀ mọ̀mọ́ ìmọ̀fẹ́.
Èmi àá.
Èmi ní ẹ fi bùn.
Èmi ní ẹ fi bùn bí n bá sẹ́yìn kò lẹ́sẹ̀ mi.
Tọ́ba ti tẹ̀ ya tí wàláyé o sì tán. Abrahimi wàláyé ọ̀tán náà.
Ẹ ṣeun mọ̀mọ́.
Ọlọ́run jọ da fún Ọ àtọ̀ wọlé tọ̀ Wò ó ìyá.
O sì wọlé tọ̀ ìyàwó rẹ̀ kúnlẹ̀.
My dear.
Àákúnlẹ̀ fún ìyàwó ẹni.
Gbogbo tó ní mo wílẹ̀ kan ma o sì fẹ́ ìyá mi lára.
Dákun.
Fẹ́mi lára ìyá Dákun tó lọ.
Mímọ́ rẹ̀ lọ́ba rí báyìí ọkọ̀ wọn. Obìnrin kan náà ní yín. Dákun.
So titan wàláyé Kí n lè bẹ̀ kọ́tán lè bẹ̀ mọ́ mi lè bẹ̀.
Ó kù sí.
Allah.
Lè bẹ̀ mọ́ mi. Tọ́bọ̀ wa dé ẹnu kúmọ̀ lọ ọbẹ̀ mọ́ mi ò lásán. Gbogbo owó tó kù lákò máa kó lọ. Ngbà mo bọ̀
Allah. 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 Allah.
Ó kù síbòmí o.
Ẹ.
Yóò tìrà yọ bí 10,000 kan sí àyè. Gbogbo owó tó kù lákò mi.
Máa kó lọ ìwọ ló ní. Ìwọ ló làpò mi.
Àìtorí ìyàwó torí ìyá kakọ ìyàwó.
Yes.
Àìtorí ìyá kọ ìyàwó.
إذا طلقتم النساء.
Ewu tó wà mẹ́rẹ̀ẹ́ ara ọmọlẹ́ òjò. Tọ́mọ pé ìyá rẹ ní ọ̀la ọ̀la wọlọ́lá ìyá rẹ.
Ìwọ lọ láti máa tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la má rẹ lódò ní mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wow.
Òní tiẹ̀ lọ́la mọ́ rẹ.
Insha Allah.
Ẹni tí ó bí ọ̀la fún ọ níyàwó rẹ.
Ní bẹ́ẹ̀ni.
Ìyàwó tiẹ̀.
Tọ́mọ fi bànújẹ́ fún ọmọ rẹ lọ́mú ọmọ bànújẹ́ ní yọ̀dà.
Jẹ́.
Ọmọ dáadáa ní òbílẹ̀.
Subhanallah.
Ìyàwó rẹ̀ ń fọmọ ọlọ́mú wa ń sunkún.
Ah,
Wọ́n á pè wọ́n sánú Ọlọ́run.
Ìyá rẹ ti lónìí nù àmọ́ wò ní ní ọ̀la nù.
O lè lọ́la náà omi ẹkún tó wá ń kán síbi. Ah, Olúwa o.
إذا طلقتم النساء.
Àbá yìí.
Bàbá.
Àmọ́ n tó lè mú akọ ìyàwó gẹ̀.
Nǹkan mẹ́rin.
Ẹ dákun, ẹ ká ka mẹ́rẹ̀ẹ̀rin ká máa lọ.
Awalan.
Naam.
Tábìlì kọ́ra wa. Tíyàwó rẹ bá jẹ́ni tí máa tójú wọlé púpọ̀.
Ẹ̀hẹ́n, tójú wọlé.
Obìnrin tí tẹ́kíntọ́kọ rẹ bá fi sí kì í tẹ́ lọ́rùn.
Kò ní tẹ́ ẹ lọ́rùn àfi kọ́sá jáde yìí náà ni yọ lọ lẹ́kẹ̀jì.
Àfa.
Bàbá.
Ntí ọjà koro obìnrin bẹ́ẹ̀ lẹ̀ yóò fara kásá wálé.
Yọ bàrà kásá, yọ bàrà kọ́ tiwa náà ni yọ padà dá.
Ọkọ tiẹ̀ self contained náà lè gbé.
Bẹ́ẹ̀ ni ẹ̀sìn tán tẹlifíṣàn.
Ntọ́lọ́sẹ̀ yẹn sẹ́nu ẹ̀sìn ní tẹlifíṣàn níwọ̀n bá.
Tẹlifíṣàn black and white tí dẹ́gbẹ́ èèyàn.
Àmọ́ kò ní tẹ́ Ọlọ́run.
Ẹ máa wò ó bẹ́ẹ̀.
Fúláàtì kẹrin lọ́nu ó ti máa bá o.
Yọ lọ ni ani fúlásìmà mẹ́lẹ̀ bọ̀dá Túndé.
Àfa.
Bàbá.
Yóò wá tẹ́ bàkalẹ̀ fọkọ tiẹ̀ ani Burahima bàbá yín bá dé mo ti tẹ̀ bá mẹ́nu kọ́mọ́dù.
Ẹni ẹran kan ni kò sì mú. Ẹran kan ni kò sì mú.
Ẹran kan ni kò mú o.
Bàbá mọ̀ pé wọ́n tún jẹun lálẹ́.
Kọ́mọ kó bẹ́ẹ̀ o.
Omi ń bẹ lérí Àyàn bọ́ sí àmọ́ mo ti sẹ́ dànù.
Ẹni bàbá yẹn ọmọ kó bẹ́ẹ̀ o. Ó, àfa yìí.
Bàbá.
Ìyàwó tiẹ̀ máa tójú bọlé. Kọ́mọ bá wa fara kásá sàgbákò fún yẹn.
Yọ̀ǹda rẹ̀ kọ́ máa lọ lé wọn.
Ẹ̀.
Àlè kọ́ ńgbà tó wíwíwí tí ò gbọ́.
Ẹni.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì tá a máa torí ẹ̀kọ́ bẹ́ẹ̀ tóbi bá lè ṣépè púpọ̀.
Máa dàlà. Kò sí ní tí ọba aláyé pè ní ọ̀sẹ̀.
Àfa yìí.
Bàbá.
Ó béèrè tàbí ètò ní ha owó tó béèrè yìí ọ̀dà sábẹ́ Ọlọ́run kọ́ lọ́run ṣe bàṣí kébì ẹ̀ bá Ọlọ́run kọ́ lọ́run ṣe Ọlọ́run ní bàṣí yọ̀.
Kébì ọbẹ̀. Bó o ti lọ lọ́bọ̀ nínú ilé yìí.
Obìnrin tó bá fẹ́ràn kọ́ máa ṣépè púpọ̀ alẹ́ kọ́ torí èpè ṣiṣẹ́.
Ẹ̀kọ́, Bẹ́ẹ̀ bá kìlọ̀ fún un pé má ṣe pè má tí ọgbà ẹjọ́ lè sẹ́ńlé bàbẹ́.
Torí méjèèjì àdúrà ní o.
Má dàlà.
Bí ìyàwó rẹ̀ bá ní ọ lọ rí ọ bọ̀ rí Ọlọ́run gbà.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá ní mo ti lọ bẹ́ẹ̀ lọ́ bọ̀ Ọlọ́run gbà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ní méjèèjì lọ́dọ̀ Ọlọ́run.
Àdúrà méjèèjì lọ́dọ̀ Ọlọ́run.
Kai.
Ó di méjì.
Tóbi bá lè ṣépè kọ́dà bá lè ṣépè lera rẹ̀ àbáwọn ọmọ ẹ̀kọ́ nítorí ẹ̀.
Ọ Ọlọ́run.
Àwọn ẹni kọ́ sàdé ìgbà wà wọlé padà tó ní ṣépè mọ́. Tọ́ra gbolé bómi bá ti ṣépè ẹ̀ níbẹ̀ lọ́wọ́ níbẹ̀ kọ́ lọ́wọ́ dáhùn. Ọkùnrin tí àwọn ẹni bá lè ṣépè bẹ́ẹ̀ bá ṣàdúrà fọkùnrin wọn lọ́wọ́ nígbà. Àtòrí kóbìnrin lè ṣépè kakọ̀ lẹ̀. Ó di méjì.
Náà.
Sódà mi ti gbé ni.
Akramakum al-karim.
Ẹlẹ́kẹta tá a lè torí ẹ̀kọ́ bí. Sẹ́gbọ́.
Bàbá.
Ẹlẹ́kẹta tá a lè torí ẹ̀kọ́ bí. Ẹ jama yẹ pé naam. Tá a lè torí ẹ̀kọ́ obìnrin. Allahu akbar.
Kẹbíìrọ̀.
Allahu akbar. Tóbi bá fẹ́ sìn lẹ̀ tó ló ń wò ní sí. A torí ẹ̀sìn kakọ̀ bí. Ajiya naam.
Kírun.
Ó ní lobi tó ń lọ yìí. Kí ló dé? Ọ kásùbà. Àsùbà lálàsẹ̀ wò ni ma kí.
Wọ́n lọ tẹ̀lé sí màlẹ́.
Wọ́n lọ tẹ̀lé sí màlẹ́.
Ọmọ tẹ̀mí pẹ̀lú Ọlọ́run dàpọ̀.
Ó lè dásẹ̀ níbi àtọ́lọ́.
Wọ́n dásà rí èmi ẹ̀. Ọmọ bí ajọ́ di sí. Ọsọ
Ó múra pàtí láì kírun. Ọkọ níbọ̀ bá kásùbà ni ò ní lọ. Tí mo ti mí kọ. Kí n tó aṣáájú àlá.
Kí n tí wọ́n sàlù àlá. Bómi bá ti débẹ̀ ìbọn bàjẹ́ ni.
Ọ.
Ìbẹ́ ìrìn bójú bá rọ̀ wọ́n máa sá pamọ́ ni.
Subhanallah.
Àwọn ní pankéèkì.
Àfáà yìí.
Àwọn ọba yín.
Ọlọ́wọ́n ní sílọ́hún, alẹ́ kọ́ bí torí pé kò sílọ́hún. Ó ní kẹta. Ẹlẹ́kẹ̀rí tóbìnrin ìbá nání ọmọ.
Yé.
Obìnrin tí ìbá nání ọmọ.
Tí èèna ní ọmọ ni wọ́n sunkún kí ó ní wọn bá ń gbọ́ ọmọ. Wọ́n ṣe gbé ikùn ní ìgbẹ́ ní.
Àfáà yìí.
Bàbá.
Obìnrin tí ọba nání ọmọ alẹ́ kọ́ nítorí ẹ̀.
Àlè kọ́ náà.
Torí pé tó bá dọ̀la ó kọ̀ rẹ̀ wẹ̀ pa ọmọ ni.
Ó kọ̀ rẹ ní.
Alibarika bàbá yìí sì rán ma tìyá ni.
Allahu akbar. Bó ti rí inú bàbá.
Alibarika bàbá kì í rán ma.
Kì í ran ma ti yá ni máa ran ma.
Bọ́ba tí wàá di sáfù kakọ̀ alukani wà ní bá ti kọ́ rẹ̀ yá.
Idha talaqtumu an-nisaa.
Bẹ́ẹ̀ bá fẹ́ kó ìyàwó lẹ̀.
Fatalliquhunna li'iddatihinna.
Ẹ gbọ́dọ̀ kọ́ pẹ̀lú hídà yóò ṣe hídà. Àfáà yìí ṣùgbọ́n bí tó ti ṣe hídà inú lè yín ni. Àlọ́ wọlé ojú.
Bàbá ń dáhùn.
Ìyàwó ta kọ́ lẹ̀ tí kóòtù ní kálukọ́ ọmọ lọ́lọ́ rẹ̀. Wọ́n á ní kó lọ ṣe hídà oṣù 3 ilé bàbá rẹ̀ kí ó ti ṣe.
Inú ilé ọkọ ẹ̀ náà ni ó ti ṣe.
Yàrá ẹ̀ náà ni.
Yàrá tí wọ́n fún yẹn.
Yàrá tó fún náà ni ó ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ lọ fún lóúnjẹ jojúmọ́.
Ṣá Allah.
Ẹ máa da aláṣẹ ìjọ máa jẹ fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ lọ lè wò láàárọ̀.
Onímọ̀ wa kí ọ tẹ́lẹ̀ ó ti dọ̀ràn yẹn kọ́ ọmọ lè kí.
Ìyàwó tí ń ṣe yí dà lọ́wọ́ nulẹ̀ rẹ̀. Ọlọ́ kíkà ọ̀rọ̀ nulẹ̀ rẹ̀.
O sì gbọ́dọ̀ Ọ wọlé kan lẹ̀ ni.
dúró lẹ́nu ọ̀nà. Ó tún jòkó tì Sùn Báwo ni náìtì ẹ ṣe kò sí problem bí sẹ̀rí àti wínú o.
Ó tún jòkó létí bẹ́ẹ̀ ẹ̀kẹ́ rẹ̀ sì tún wá ń dán. Wọ́n ti wí nù.
Fatalliquhunna li'iddatihinna.
Ẹ kọ́ pẹ̀lú hídà oṣù 3.
Wahsul iddata.
Àbá yìí wàá sùn lè hídàtà ẹ kà tó pè dáadáa má bọ̀.
Wattaqullaha.
Rabbukum.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ máa kọ́ ìyàwó lẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run wa.
Wattaqullaha rabbakum.
Ẹ má kúrọ́ mọ́ bẹ́ẹ̀ àfa ntọ́bẹ̀ ọba ṣe má kúrọ́ mọ́.
La tukhrijuhunna min buyutihinna.
Ọ̀gbọ̀rọ̀ léyàwó tó ṣe yídà jáde nílé ilé rẹ̀ náà ni kò ti ṣe é.
Wala yakhrujna.
Òun náà sì gbọ́dọ̀ bínú jáde kó mbẹ́.
Illa an ya'tina bifahishatin mubayyina.
Àfi tẹ̀ bá ní pẹ̀lú sìnà. Ń ṣe ìdàlẹ́ ọkọ ọkùnrin mi tún wà wá bẹ́ẹ̀.
Wọ́n sì tún lè kó mọ́bẹ̀ náà.
Wọ́n tún àbò mọ́lẹ̀ nulẹ̀ rẹ̀ náà.
Ìgbẹ́ kékeré létí àwọn.
Wa tilka hududullahi.
Àlà Ọlọ́run rèé o, àlà Ọlọ́run.
Wa man yata'adda hududallahi.
Ẹni tó bá dá àlọ́ Ọlọ́run kọjá.
Faqad zalama nafsahu.
Ẹni tó ti sàgbákò fúnra rẹ̀.
La tadri la'alla Allah yuhdithu ba'da dhalika amra.
Àbá yìí Ọlọ́run lémi tí mo ní kí obìnrin yẹn ó ṣe yídà inú ilé ọkọ ẹ̀. Mo ní kọ́kọ́ rẹ̀ ọmọ lọ fún lówó oúnjẹ kó sì máa lọ lè kí kọ́ máa jòkó tì kọ́ máa béèrè àlàáfíà rẹ̀. Tèmi yé mi Ọlọ́run la tẹ̀dìrí.
La tadri la'alla Allah yuhdithu ba'da dhalika amra.
Sẹ́yìn mọ̀ gbọ́dọ̀ wọ̀ fẹ́ ká kọ́ra wa tẹ́lẹ̀ ńlá tẹ̀dìrí ẹ̀yin ọmọ.
La'alla Allah yuhdithu ba'da dhalika amra.
Ó ṣe é ṣe fẹ́ mi Ọlọ́run. Kí kóòtù sọ pé òun ti yà wọ́n kí mi Ọlọ́run sọ pé mo sọ wọ́n pọ̀ padà.
La tadri la'alla Allah yuhdithu ba'da dhalika amra.
Ẹ dákun àfàwà làásùmà yìí ó ní ẹ̀gbọ́n bàbá àwọn kan bẹ̀ ọlọ́ba ntọ́jà Amirul Mu'minin náà gbà náà.
Now.
Ọlọ́run rí ọkùnrin kan lárúbáwá ni ọkọ ìyàwó márùn jọ kan so.
Yé.
Àwọn alájí gàlàjì mà.
Ń dáhùn.
Ọlọ́kọ ìyàwó márùn ẹ máa gbọ́ ọkọ ìyàwó márùn jọ kan so mo ti gbọ́ ìyàwó márùn lọ́kọ̀lẹ́ kan náà bàbá kábíyèsí lárúbáwá yìí kọ ìyàwó márùn. Ẹ̀ńtọ́wájà Amirul Mu'minin náà wà ní àbá ẹ̀sìn dálẹ̀ fún atọ́bàrún ìyàwó mẹ́rin sẹ̀rí àní afẹ́ ó sì jẹ́ márùn ọlọ́lá yìí ní sá wọ́n ní kó ṣàlàyé ẹ̀ ọlọ́rakùnrin ń bọ̀ àlejò kẹ ìyàwó mẹ́rin lóní sílẹ̀ àwọn ìyàwó rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí jà ọba wọn tán fa wàhálà ọwọ́ wọlé òun náà sì ní kí n sọmọlúwàbí tẹ́lẹ̀ ìyẹn búlò náà.
Kai.
Olóòtú dá a báyìí ẹ ti bá a dójú ẹ lóde ẹ̀yọ́ bí mi.
Alòkúnú àgọ́lọ́ lòun náà.
Mọ̀mọ́ kí wọ́n kíní burúkú yìí lọ́ọ́ dálẹ̀ ọba kọjú sí kanú wọn.
Wẹlẹ́rì ibú.
Wọ́n lọ dá wàhálà lẹ̀.
Wọ́n ni ó sì lọ.
Ọ̀dà ẹ àbúrò gómìnà wa ẹsẹlẹsì ẹ dákẹ́ fún mi ṣèjú mẹ́wàá sí èmi náà mo tó gbà lọ́wọ́ yìí.
10 minutes.
Sá Allah ẹ sọ fún ẹlẹ́mi lẹ́bàá ní ìgbìmọ̀ sí dáa idúró masha Allah kò ní burú fún yín.
Àmín.
Àbá yìí.
Bàbá.
Ó ní ìwọ lọ́ọ́ sì dá wàhálà lọ́ba kọjú sí kanú wọn. Látọ̀rí lọ tọ́lú mọ̀ kọ́ ẹ̀ náà ló ní agbájá mọ́kọ́ kẹrù rẹ̀ mọ́kọ́ lónìí. Eléyìí bá kẹrù lọ́ba lọ. Ìyáálé ẹ̀ tọ́ tẹ̀lé bá ní àhà. Dáàdi wa èyí sọ wáyé yẹn bú báyìí.
Ẹ béèrè ẹjọ́ náà.
Ṣé kíkọ́ lẹ́yìn ẹ̀yọ́ ọmọdé kẹ́kọ̀ọ́ yẹn lónìí?
Wọ́n ń ṣe yín gan náà.
Ẹ bẹ̀rù ọlọ́ba.
Wọ́n náà tún sọ̀rọ̀.
Wọ́n náà tún lẹ́nu ọ̀rọ̀.
Ìwọ,
Wọ́n náà ti tọ̀ alẹ́ kọ́ ayidọ̀ mọ̀kọ̀ wọn náà.
Kẹ́rù ẹ̀.
Jáde.
Subhanallah.
Ó tún lé kejì. Ẹlẹ́ẹ̀kẹ́tọ́ wọn ni
Abalẹ̀ wa.
ẹ máa ṣe sùúrù náà. Ebi ò ní sùúrù mọ̀kọ̀ wọn náà.
Wọ́n lọ lẹ́yìn.
Ah.
Àwọn tó kọ ẹlẹ́ẹ̀kẹta. Ìkẹrin bá ní
Wọ́n náà tún ṣe wọn hùn.
gbogbo ẹ̀yọ́ lọ́hùn. Ebi lọ fara náà lọ́wọ́ mọ̀kọ̀ wọn náà.
Ah.
Ṣé kíkọ́ lẹ́yìn máa fi dáṣẹ̀ rí àwọn obìnrin yìí?
Lọ́wọ́ tó kọ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ̀jẹ̀ mọ́.
Bàbá.
Ńgbà tó ṣe ìyá tó wájọ jẹ́ nébọ̀ ló ń bá jáwọ́ pé ah bàbá Rasidi.
Ẹ sì wá ṣe báwọn.
Ẹ máa ṣe sùúrù.
Èèyàn rẹ̀ la mọ̀ yín sí.
Ìyẹn ní lamọ̀ yín sí ẹsẹ̀ kọ̀yàwó mẹ́rin nílẹ̀ kan.
Tálẹ̀ yẹn rẹ̀.
Ó ní èmi lọ sọ bá ń sí. Ọ̀dà tọ́ba yìí pé ọkọ rẹ bá lè gbà mí láyìn bá ní mo kọ̀ ọ́ náà lónìí. Ọkọ bá yìí jẹ́ tójú wíńdò mọ yọ̀ǹda ó tójú bọ̀ bẹ̀ wá ni. Mọ kọ́ èmi náà kọ̀ ọ́. Ọkọ tẹ̀lé bá tó lè jáde.
Subhanallah.
Mo rò pé Yorùbá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó jèrè ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ní wàláhì bọ́ ọba ti lọ kọ́ èmi náà kọ́.
Bàbá ẹni ọ̀rọ̀ bá
Ẹnu mi ni ọ̀ka kí ló tó kí ló wá sí ń bẹ̀ wò.
Bàbá ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ.
Àmọ́ nígbà míì ẹ Yorùbá Nabi Muhammad jama.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin Ayọ̀gbọ̀ wa bẹ̀ lónìí. Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Níjọ́ tẹ̀ ẹ̀ bá ti ní táìmù púpọ̀ báyìí, ẹ mọ̀ fún wa níṣẹ́ tó le.
Iṣẹ́ yìí gùn gan.
Iṣẹ́ tẹ gbé wá yìí.
Kẹ́ẹ̀tì ẹ fẹ́ kọ́ jáde sáyé ni.
Ah.
Iṣẹ́ tẹ gbé fún wa yìí, iṣẹ́ tó le ní.
Àrólé Kùránì.
Àtọ̀lá àti débi kanu dámẹ́rin àìnídàkà.
À ń bẹ lẹ́nu ẹ̀.
Nípa kíkọ ìyàwó, torí àfa kan lọ́kọ ìyàwó rẹ̀, wọ́n ní nàdímútù mọ́ sàbámà kí mo kọ ìyàwó mi. Ó lóun sàbámà.
Nadimutu.
Ó lóun sàbámà.
Nadamata likusa iye lama.
Wí délẹ̀.
Gadat minni muta'allaqatan nawaru.
Àbá yìí, gbogbo àwọn tí wọ́n kọ ìyàwó ni èdì mẹ́lẹ́mi kọ ìyàwó.
Asasi.
Ìyàwó tẹ́lẹ̀ mi fẹ́ lọ́lọ́run fi ní ká sì kọ́ tẹ̀lé wa lọ rẹ̀. Ìyàwó tó fẹ́, Ọlọ́run fi ní kálíbárí kọ́ tẹ̀lé ọ wa. Ìyàwó tó fẹ́ láyé fi máa kọ́ ń bẹ. Ìyàwó tó fẹ́ láyé fi máa kọ́ onílárí. Mọ̀lánà Ṣáà Abdulkadir kàdásálàwù sẹ́ra.
Kailani.
Ọlọ́run bá sàlékún aliba dáadáa.
Àmín.
Bá sàlékún kẹsẹ́ Abdulkadir.
Àmín.
Ẹ̀ sáámi dáadáa.
Àmín.
Ìyàwó rẹ̀ hàn lè mọ̀jẹ́ kọ́ ọba bínú jáde. Ọwọ́ kó lọ́ọ̀lù kan. Ẹ máa gbọ́ yín gbà mí.
Bẹ́ẹ̀ni.
Àfààní Ọlọ́run àìbẹ̀ lọ́hùn.
Ẹ tẹ́wọ́.
Gbogbo ẹlòmíì ti lé alásìkí rẹ̀ yóò tí wọ́n gbé má kọ́ mọ̀ ìmúná má kọ́ ọ́ ọkọ̀ ọ̀tán dé yìí gbà dàrú wọn lọ́wọ́.
Ìgbà dàrú ni bàbá.
Wọ́n ní njó ti kọ̀ ẹ̀wọ̀ rẹ̀ láyé rẹ̀ ti bàjẹ́.
Ó mà ṣe o.
Bọ́yọ̀ ọ̀yà sì kí tẹ́lẹ̀ tìyàwó lọ́wọ́ kó gbé wà bọ̀ tó fi ràn ọ́.
La ilaha illallah.
Ọlọ́run dákun dákun Ọlọ́run, gbogbo yóò mi tí jòkó yín dá, Ọlọ́run ní bá jòkó yín jẹ́.
Àmín.
Gbogbo ẹni jòkó rẹ̀ ń fi ọlọ́mọsà fi rin lẹ̀.
Àmín.
Ẹni tí wàá bọ́ ta, Ọlọ́run dákun mọ́sà gbà.
Àmín.
Ọlọ́run nabi Ọlá àmín.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mẹ̀ ní bá dára àbí ìṣèyàrá ni. Èmi ni mo bí.
Ọjọ́ tí lọ.
Ọmọ mi kọ́,
Wàláhì mi ò mọ̀.
Ọmọ tí ń fagbó. Ọmọ mi kọ́ ò, wàláhì mi ò máa rí.
Olórí ibú ọmọ tára yé ṣe pè fún.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ
Ọmọ jàgídíjàgan. Ọmọ ìyàtayọ̀bẹ. Ọmọ àlè tí ń yìnbọn.
mi kọ́.
Ọmọ akéwìrì.
Ọmọ mi
Ọmọ tí ń dá lóru. Ọmọ tí ń dá lóru.
Ọmọ mi
Ọmọ rédèrèdè.
Ọmọ mi
Ọmọ jágbajàgba.
Ọmọ mi kọ́.
Ọmọ kẹ́hùnkẹ́hùn.
Ọmọ mi kọ́.
Olórí ibú ọmọ tára yé ṣe pè fún.
Ọmọ mi kọ́.
Ó dára, ìyá mi ní wàláhì òun ló bí mi, ìyá dáadáa.
Ìyá mi ní wàláhì.
Olóríire ìyá tára yé ṣe pè fún.
Ìyá mi ní.
Ọjọ́ ti lọ, ìyá mi kọ́, wàláhì mi ò mọ̀.
Ìyá tí ń sọ́kọ̀. Ìyá mi kọ́ ò, wàláhì mi ò mọ̀ rí. Olórí fún ìyá
Tára yé ṣe pè fún.
Ìyá mi kọ́.
Ìyá
Ìyá mi kọ́.
Gidi lọ́sàn.
Ìyá mi kọ́. Dalẹ̀
Adẹ́yẹ. Ìyá túlétúlé. Ìyá òtún gbàgede. Ìyá múnábìkì. Ìyá aláròká. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ elégbè. Ọmọ elégbè. Olórí mú ìyá tára yóò ṣe ìpè fún.
Ìyá mi kọ́.
Ó dáná, bàbá mi ní
Wàláhì òun ló bí mi. Bàbá dá. Bàbá mi ní wàláhì òun ló.
Olórí rẹ̀ bàbá
ara yé ń ṣàdúrà fún.
Bàbá mi ní.
Ọjọ́ tí lọ, bàbá mi kọ́, wàláhì mi ọ̀mọ́ bàbá tí mo ti.
Bàbá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí.
Olókù bàbá tára yóò ṣe ìpè fún.
Bàbá mi tí mo ti.
Bàbá mi
Bàbá mi tọ́lá. Ètò àtẹ̀tẹ̀. Bàbá jẹ̀búrẹ́tì. Ó dá náírà mi. Ó dá ajá wá.
Bàbá mi kọ́.
Ajá tù.
Bàbá mi
Ajá tírì.
Bàbá mi kọ́.
Ajá fọ́.
Bàbá mi kọ́.
Olórí ikú bàbá tára yóò ṣe ìpè fún. Bàbá. Alájà Abdul Majid, ẹ máa bọ̀ wá.